Káàkiri ẹlẹ́kẹ́nẹ́ kí n ti yín pẹ̀lú pé ẹnìkan súnmọ́ra wọn.
Ah,
Sẹ́yìn lẹ bá wọn ríra wọn ni.
Wọ́n mọ̀ fi dígẹrẹ wù mà ní o.
Sẹ́yìn lẹ bá wọn ríra wọn àbẹ́yìn lẹ fà wọn léra wọn lọ.
Dígẹrẹ wọ ọkọ.
Mọ́gàjì, tó o bá tiẹ̀ sùn, tí o bá tiẹ̀ jẹ́ pé o ò wọlé débẹ̀, o ṣáà ń gbórí láyà.
Bó wa ni?
Àbí ìyún náà tó.
Sọkọ wa nù.
Kí wá ni?
Ẹni tí ń gbórí láyà.
Handbag. Handbag.
Sọyún máa fò máa yàn ni.
Ọlọ́run ní máa ṣoyún.
Èmi ọmọ Tó bá yá, Ọlọ́run ó ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Láìsọ ológbò tí máa dára wọn kọjá.
Mi ò wá mọ̀ yín o. Èmi ò mọ̀ yín.
Ọlọ́run lè fàṣẹ sí ti tọ̀dọ̀ wa náà bá náà.
Láìsẹ kánákáná sojú rondo gbẹ̀yìn.
Bàbá yìí, kí ló dé báyìí gan-an?
Mo dé sọ èmi àti àjọ wọ ni.
Wọ́n fẹ́ má ṣìírí wa ni.
Kí ló dé báyìí gan-an? Ẹ yé tutù kùtù.
Wọ́n rí pélé wa ń dùn yín tò.
Àbí bó wá ni?
Àwọn afẹ́ má ṣìírí wa.
Káàtó. Káàtó.
Ẹ tó ń ṣépè.
Ọmọ sárata ilé yìí ò lè tó.
Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run ò ní Ọlọ́run ò ní fi wálẹ̀.
Mọ̀jà fáyé lẹ́fẹ̀ẹ́sùn. Sórí ìyá Sórí ìyá bàbá mi àtorogún wọn, wọ́n lẹ́ran méjì.
Eléyìí ti tó ọ̀rẹ́ dì. Yóò dáa fún ọjà rẹ.
Ìyá bàbá mi sọ ewúrẹ́ títí ẹ̀ ní káyàgò fèsù. Orogún ìyá bàbá mi sọ ewúrẹ́ tiẹ̀ ní èèyàn mo pè é. Bí màmá bá ti ṣe káyàgò fèsù, ìyá kejì náà ṣe èèyàn mo pè é. Àwa mọ̀ ń wò pé káyàgò fèsù, èèyàn mo pè é. Fúndìí èyí, jẹ́ àyàgò fèsù.
Èmi lè sùn fún bí báyìí.
Dandan ni, dandan ni, dandan ni.
Jẹ́ àyàgò fèsù.
Èmi lè sùn àbí.
Bìlíṣì.
Gbogbo ohun tó lè dalé wa rú, jẹ́ àyàgò.
Ọlọ́run ó yà wá yà.
Mo fún yín ní 30 minutes tí ń balẹ̀ jẹ. Èmi ni pèlè èèyàn àbí kílẹ̀ ń kílẹ̀ ń sọ.
Bọ́lá.
Eh?
Bọ́lá.
Hmm?
What God has joined together, oh, let no man put asunder. Ẹ̀yin náà bá wí. Ẹ̀yin ni.
Ọkọ mi tó ṣe ìgbéyàwó, ó ṣe gudugudu méje.
Yes.
Yes.
Kò kìí ṣe nǹkan kékeré.
Ah, ah, kéèyàn tó fẹ́ adúrú mi bí mo ṣe ga tó yìí.
Ẹ wo ọmọ, ẹ wo ọmọ bó ṣe mọ́ látòkè délẹ̀.
Kéèyàn tó fẹ́ irú mi bí mo ṣe pupa tó yìí.
Yálà ọmọ tó ṣẹlẹ̀. Ìyàwó wọn ò fẹ́ tó pupa. Wọ́n wá ń jowú rẹ, wọ́n ń jowú rẹ ni.
Ẹ ṣèbí tó lè yẹ kán béèrè ní pé Mọ́gàjì o, báwo ló ṣe ṣe o?
Wọ́n ń jowú rẹ ni. Tó fi fẹ́yàn pupa.
Báwo ni Tó fi fẹ́yàn pupa o.
Yes.
Tó yẹ kán béèrè nìyẹn náà. Kì í ṣe pé kán sọ pé àwọn máa dalé wa rú.
Yes, bàbá. Ọ̀gá ìyá Àbíkẹ́, ìyẹn ló bí tiẹ̀ tí ọ̀tọ̀.
Tí ò lè
Kẹsẹ̀ ya Àbíkẹ́ ìwọ mẹ́ o.
Ah, ẹ lè mọ̀.
Ah, ah.
Ẹ lè mọ̀.
Wọ́n tún ní ọ̀gá ìyá Amúdà.
Ṣé kẹsẹ̀ ya Yẹmí? Ṣé kẹsẹ̀ ya Yẹmí tó ti dòkú? Ọlọ́run bá ní fọ̀run kẹ́yà wọn.
A sọ̀rọ̀ òkun bí.
Àsọyún o. Àsọyún.
Alààyè là ń sọ sà.
Ìyá àti Àbíkẹ́ tó ti kú.
Yàrá aláwọ̀ ọ̀sọ̀ yún.
Ọ̀gá náà nígbà tí ń bẹ láyé.
Bẹ́ẹ̀ni.
Torí adé bíi òkú ẹ̀, a sì gbọ́ gbogbo ohun tí kálukú ń sọ. Ọ̀gá ìyá Àbíkẹ́.
Jọ̀ọ́. Ẹ nìkan.
Tó jí.
Mọ́.
Ah, inú ilé ó máa pẹpẹ rí pẹpẹ lénìí.
Kí ló dé ẹ̀yin àti Ẹ̀yin àti ta lẹjọ́ ń jà?
Yẹ fóònù yìí wò. Èmi àti bàbá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Yẹ fóònù yẹn wò.
Kí ló wà bí kí ló wà bí ẹ̀yin tẹ́ bá rí ni ẹ Èmi ọ̀rọ̀ ayé o.
Hey! Ládùúrú wàhálà tí mò ń ṣe nínú ilé yìí.
Ẹ kú wàhálà, Ọlọ́run ó san yín.
Ládùúrú gbogbo ìdààmú mi nínú ilé yìí.
Ọlọ́run ó fún yín lérè.
Wọ́n tún ní bàbá tiẹ̀ ń yàlè.
Bàbá èwo?
Bàbá kan náà.
Bàbá mi.
So ní bàbá méjì.
Bàbá mi ń yàlè.
Ẹ.
Èmi náà pilẹ̀ tí ń sọ wọn láti ẹjọ́ yìí.
Ẹ̀hẹ́.
Bí wọ́n máa ṣe gbátìgbàtì gbálagbàlá.
Ẹ̀.
Bí wọ́n máa sáré bóde kúrò lé làárọ̀.
Ìwọ náà rí i.
Bí wọ́n máa wọlé lóru, wọ́n máa gbátìgbàtì.
Ah!
Mo máa ń wò wọ́n.
Níbo ló gbà lọ báyìí? Níbo ló lọ?
Èmi ò wá bí ọ lọ.
Yóò jogun eku tó bá dé.
Ṣé
Pẹ̀lú gbogbo tí mo rí, ó máa jogun eku lẹ́nìí lẹ́nìí náà ni.
Mọ́ mi ṣe sọ́ọ́lẹ̀ àbí gígan pa?
Ah, ah. Kí ló sọ?
Ṣé sọ́ọ́lẹ̀ lẹ fẹ́ fún wọn ni àbí gígan pa?
Ah, ọlọ́mọdé aṣọ ọmọ gbé.
Ẹ kí ló dé?
Sọ́ọ̀lẹ̀ mo fẹ́ fún bàbá rẹ̀ àbí kíga pa?
Ẹ ṣé bẹ́ẹ̀ ni wọn ò ṣe dáadáa ni kí n tún rò síta lẹ̀.
Ọkọ mi.
Ẹ Àdùkẹ́.
Ọkọ mi.
Ọkọ Àdùkẹ́.
Ah, mo rógo. Ó wá ń bi mí léèrè pé ṣé sọ́ọ̀lẹ̀ mo fẹ́ fún ni àbí gígan pa?
Ẹ àbí Gígan pa. Ńgbẹ́ lẹ fẹ́ fún ọlọ́gbọ̀n eku jẹ. Àbí?
Èwo ni wọ́n rò pé mo lè
Ìtí ọba sá wúlò, èèyàn sá mú kúrò lẹ̀ náà ni.
Èwo ni wọ́n rò pé mo lè fún un?
Gẹ́gẹ́ kíní ni ẹ fún wọn, sọ́ọ̀lẹ̀ ni o.
Sọ́ọ̀lẹ̀.
Sọ́ọ̀lẹ̀ ni wọn ò ní máa rùn káàkiri àdúgbò. Wọn ò ní máa ní ọ̀nà ní òkú, wọn ò ní máa dóòrùn kí.
Ọlọ́run o. Ah! Ó wá ń béèrè lọ́wọ́ tèmi pé ṣé sọ́ọ̀lẹ̀ ni mo fẹ́ fún bàbá rẹ̀ àbí gígan pa?
Kí wàá lẹ wá fẹ́ fún wọn?
Sọmọ ní ọ.
Ìyá mi, ẹ má bínú, bàbá mi náà wọ́n Bàbá mi náà wọ́n yáyà kúya.
Sọmọ ní ọ. Ah!
Bàbá mi náà ní wọn àmọ́ kókó wọn, àmọ́ párítì wọn.
Sọmọ ní ọ.
Wọ́n mọ jíjáde láàárọ̀, wọ́n mọ wọlé lálẹ́, àmọ́ dáadáa tó wálé ayé wá ṣe.
Ṣé sọ́ọ̀lẹ̀ ló wá kàn láyé rẹ̀?
Ládùúgbò gbogbo bẹ́ẹ̀ ṣe máa tọ́jú wọn tó. Ilẹ̀ òní tí sùn tí Ṣe dáadáa náà, ẹ má bínú ìyá mi, ẹ má bínú.
Ah, ká tiẹ̀ sọ pé bàbá rẹ̀ ò ṣe dáadáa kí mo wá fọ̀rọ̀ lọ́wọ́ ọmọ. Ṣé ìfun bàbá rẹ̀ ló jájẹ ní àbí ìfun tèmi?
Èmi ò tiẹ̀ mọ̀ inú méjèèjì, mo mú kan bí mo mú kan lọ ni.
Ah, mo lójú kan náà, ojú kan ni o ti mú mọ́ yà káàkiri.
Ẹ jẹ́ mú tọ̀dọ̀ yín gbà torí ti fún bàbá mi ò ṣe é já fún wàhálà ni.
Ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀.
Ṣé o sì?
Ẹ pàtà kò sí, àlàáfíà làwà.
Ṣé o sí?
Àlàáfíà làwà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pàtàrọ̀.
Má ṣe mí jáyínjáyín o. Ọ̀rọ̀ yẹ mo fẹ́ fi sùn ọ́ o. Ọ̀rọ̀ ìyá rẹ.
Sẹ́mi lẹ́ ń bá wí sà?
Bẹ́ẹ̀ ni, ìyá rẹ tó jókòó tẹ̀.
Ok.
Ọmọ ọkọ ìyá oníróbó, bàbá alágbàfọ̀.
Lókè odò.
Ọ̀nà ìyá rẹ ń pàṣán.
Pàṣẹ èwo?
Nílà ni o, lálàkíbo ni o, láti bí oṣù kan o. Àlè níyàn káàkiri o. Kìí ṣe tó lè gbénu léyìí o.
Lámbà.
Ọ̀ ń ta ìwà rẹ̀, ń ta àwọ̀ rẹ̀ káàkiri. Tó o bá sì kó tí ọ̀dà ń gbòòrò, ìwọ lọ́mọ ràn. Mò ń wo tí ẹ má wèrè yìí láàánú bá ti lè dànù.
Bàbá mi, bàbá mi, bàbá àgbàlagbà òkúrú kọ̀ọ̀gá fi rún mọ́ ṣe fẹ́ǹsì ètè ńgbò lẹ́dẹ́ sà. Ẹ wo táìmù, ẹ wo táìmù, ẹ wo táìmù, ẹ wo táìmù sà, ẹ wo táìmù sà.
Mo ti ń wò náà pé wọ́n gbé ọ wá wò ni.
Ẹ wo aago ọwọ́ yín sà, ẹ wo aago ọwọ́ yín.
Wọ́n wá gbé ọ wò ni.
Ìwọ lọ̀rọ̀ gbígbówó mẹ́sì bẹ́ẹ̀ lẹ́ fọ̀rọ̀ lọ mi.
Ìwà rẹ̀ ọjọ́ nǹkan kan ju ti nàkí lọ.
Ìwà tèmi ọjọ́ kankan ju ti
Ìnàkí ọ̀bọ lágídò.
Ṣé mi?
Mo fẹ́ jọ ìyá rẹ sọ ọ́n sọ́ra dáadáa.
Ah, ṣé ẹ ṣe bẹ́ẹ̀ ok, ẹ̀yin lẹ fẹ́ jọ́sùn mi ń sá sọ̀rọ̀ náà ni.
Àwọn ìyá mo fẹ́ gbọ́.
Ìgbà wo lẹ dé? Ẹ wo ojú aago yín.
Èmi ní ọmọ sọ̀gbà mo dé. Èmi tí mo fi ń bọ́ yín ni mo bá lọ.
Ah! Níta fi ń bọ̀ wá lọ́dọ̀ yẹn lẹ́mu. Àwa yìí, ah, Ọlọ́run Ọlọ́run dẹ̀jọ́ yín ṣe ni. Kéèsì yín yóò da sọ́ọ̀fù ni. Ẹ sà, mo rí yín àkọsí mọ́tò yín mò ń wò níbi ìsàlẹ̀ ń bẹ̀ láìpẹ́ yìí. Bàbá, kí lẹ̀ ń wá káàkiri náà?
Kí ni ìyẹn ń wá kí?
Mo ti ń wá ọjọ́ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ni ìyẹn ń wá kí?
Kí lẹ fẹ́ gbà nù wàhálà ilé ayé?
Ìyá rẹ ni ọba sọ.
Sóúnjẹ ni.
Kí ni?
Sóúnjẹ irọ́ èmi bí yín léèrè ni o.
Kí ló ń béèrè gan?
Ìtẹ̀ ń wá káàkiri tí ò jẹ́ lé, tí ò jẹ́ mú lè mojú yín lé, tí ò jẹ́ ká ilé sọ tó yín, sóúnjẹ ni.
Kí ni?
Àbáṣọ.
Oúnjẹ ni o.
Oúnjẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, oúnjẹ téèyàn bá ti ń jẹ lájẹjù.
Ẹni mo jẹ tí mi bí wọ wèrè.
Bá ń bi wọ́n léèrè pé bonati jẹ́ ti lé dé, ṣé ti lé ti tán ni? Ṣán ti jẹ́ tán? Ní tí wọ́n lè jẹ́ tán.
Ṣé ń gbọ́?
Ní tí wọ́n è jẹ́ dé lájì.
Mọ́ mi láwọn dúró.
Ní tí ò tí mọ̀ pé wọ́n ń jẹun.
Mọ́ mi láwọn dúró karakaka. Ipe wọn ẹ̀ tí ìjà wọn débi kan kílẹ̀ tó ń wá.